Omi ayọ̀, omi ayẹyẹ. Ọlọ́jọ́ bí máa jó Olúbùnmi ayẹyẹ. Omi àjò kò mí ayọ̀, omi ayẹyẹ. Ọlọ́jọ́ bí máa jó Olúbùnmi ayẹyẹ. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀, omi ayẹyẹ. Ọlọ́jọ́ bí máa jó Olúbùnmi ayẹyẹ. Aya òjíṣẹ́ Ọlọ́run, omi ayẹyẹ. Pásítọ̀ Victor ayẹyẹ mi, Olúbùnmi ayẹyẹ. Màmá Lọ́ládé mi bébì, omi ayẹyẹ. Mọ́mí Bọ́ládé mọ́mísí kan, Olúbùnmi ayẹyẹ. Màmá King handsome bọ̀bọ̀ mi o, omi ayẹyẹ. Ọlọ́jọ́ bí máa jó Olúbùnmi ayẹyẹ. Kòmí àjò kòmí ayọ̀, omi ayẹyẹ. Ọlọ́jọ́ bí máa jó Olúbùnmi ayẹyẹ. Bóyá bá mi gbé bọ́ọ̀dì f'Olúwa o. Bùnmi bá mi gbé bọ́ọ̀dì f'Olúwa. Bóyá bá mi gbé bọ́ọ̀dì f'Olúwa o. Bùnmi bá mi gbé bọ́ọ̀dì f'Olúwa. Olúbùnmi ayẹyẹ, proprietress Pixel Universal School nílùú Àbújá, olówó orí ẹ, ìdùnnú rẹ, ayọ̀ rẹ, Pásítọ̀ Victor ayẹyẹ lóní kí ẹ, pastor in charge, Covenant House, RCCG l'Àbújá. Ó ṣàdúrà fún ẹ wípé wàá pẹ́ láyé, wàá dàgbà, wàá dògbò lágbára Ọlọ́run lórúkọ Jésù. Ó yá bá mi gbé bọ́ọ̀dì f'Olúwa o. Bùnmi bá mi gbé bọ́ọ̀dì f'Olúwa. Mo mọ bá mi wá o bàbá, mo mọ bá mi wá o bàbá. Gbogbo ibi tí mo dé, ìwọ ló ń tọ́ mi sọ́nà o. Mo mọ pẹ́ mi wá o bàbá, Bùnmi ayẹyẹ. Mo mọ pẹ́ mi wá o bàbá. Mo mọ pẹ́ mi wá o bàbá. Ibi tí mo dé, ìwọ ló tọ́ mi sọ́nà o. Mo mọ pẹ́ mi wá o bàbá. Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Gbogbo èrò tọ́ta rò kò ṣẹ mọ́ wa lórí. Gbogbo ọ̀nà tọ́ta gbà kò lè dá wa dúró. Kí ni n bá ṣe bí o sọ pé fọlọ́run? Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́. Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Bùnmi ayẹyẹ. Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Gbogbo èrò tọ́ta rò kò ṣẹ mọ́ wa lórí. Gbogbo ọ̀nà tọ́ta gbà kò lè dá wa dúró. Kí ni n bá ṣe bí o ṣọpẹ́ f'Olúwa? Síbẹ̀síbẹ̀ ayé ọpẹ́ ti yọ. Olúwa ó ṣe, ayé ọpẹ́ yọ o. Ayé ọpẹ́ ti yọ. Olúwa ó ṣe, ayé ọpẹ́ yọ o. Ayé ọpẹ́ wá padà yọ. Olúwa ó ṣe, ayé ọpẹ́ yọ o. Ayé ọpẹ́ wá padà yọ. Lórí ọkọ, ayé ọpẹ́ yọ o. Ayé ọpẹ́ wá padà yọ. Lórí ọmọ, ayé ọpẹ́ yọ o. Ayé ọpẹ́ wá padà yọ. Lórí iṣẹ́, ayé ọpẹ́ yọ o. Àṣàfi bàbá ẹ dúpẹ́. Ayé ọpẹ́ wá padà yọ.
Happy birthday, Pastor Mrs. Olubunmi Ayẹyẹ, from your lovely husband, Pastor Victor Makanjuola Ayẹyẹ.